Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírí bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣọ́ wa di àkókò yìí. Báwo ló ṣe ń lọ lápá ọ̀dọ̀ tìyín? Ààwẹ̀ Ramadan àti Lẹ́ǹtì ẹ̀mí tó bẹ̀rẹ̀ láṣíká láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti tún kó dé bìbà fún yín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí. Ọdún ní mí kì í ṣe àìmọ̀ fólókó torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta ládé ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀síwájú láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá wá dé láti orí pápá, a wá ṣe bẹ́ẹ̀, a máa tuṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn tá a ti mú kókó rí wọn ṣáájú wá fún yín ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. A kú ọdún o, a kú ìyèdùn, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Mú kí yín sílẹ̀ náà ni gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti mú ọjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ wo gan ni wọ́n mú? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti pa á láṣẹ fún àjọ TETFund láti lọ ṣe ohun tí ó ṣe pàtàkì níbi ilé ìkówèésí, ìyẹn library tí bo lọ ti ní kí wọ́n lọ kọ̀ntínú àti parí rẹ̀. Ẹ ó láǹfààní láti mọ èyí tí ó jẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, ẹ wò ó, inú wọn dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ ilé fún yín kí tó lọ síbi tí inú wọn ti ń dùn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni ó ti rọ gbogbo àwọn adájọ́, àwọn ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn èèyàn ti gbọ́kànlé yín, ó ti pọ̀ jù, ẹ má já wọn kulẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n tàn yín pẹ̀lú àwọn nǹkan kan. Ẹ gbọ́ ohun tí mo sọ. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló sọ eléyìí fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbẹ̀yìn gbẹ́yìn àwọn agùnbánirọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba àláàtì owó tí ìjọba àpapọ̀ ṣe ìlérí fún wọn ní ọdún tó kọjá pé wọn yóò máa gbà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san fún wọn báyìí o. Nígbà tí wọ́n gbà tán, kí ni àwọn agùnbánirọ̀ yìí ń sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣì lọ́nà, ni wọ́n lọ fún ní ìròyìn tí ó fi gbé ìgbésẹ̀ láti lé Fubara àti àwọn èèyàn rẹ̀ kúrò lórí ipò ní ìpínlẹ̀ Rivers. Ta ló tú àṣírí yìí síta? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ wá gbọ́ eléyìí náà o. Ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027, àjọ tí ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti sọ, Wọ́n ní àwọn ẹgbẹ́ tí iye wọn jẹ́ 91 ni wọ́n mà ti wá fi orúkọ sílẹ̀ wípé àwọn náà fẹ́ ṣe kíni, àwọn náà fẹ́ díje dupò níbi ètò ìdìbò ní ọdún 2027. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, ẹni tí wọ́n ṣẹ̀yàn gẹ́gẹ́ bí adarí ọkọ̀ ní ìpínlẹ̀ Rivers, Ibas, ni ó mà ti ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn tí gómìnà Fubara tó yàn sí ipò, àwọn apọ́ìntì àti àwọn èèyàn tí wọ́n gbé sí inú ìṣèjọba yìí ló ti ní kí wọ́n lọ rọ́kúnlé o fún ìgbà díẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti mọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà jẹ́ ń sọ dímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ ni wọ́n ti fi àkọsílẹ̀ yẹn síta o wípé 26,000, 26,000 àwọn ọmọ kéékèèké ni wọ́n wà ní ọgbà àtúnwàṣe prison ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni wọ́n ṣe pé adúrú yìí? Ẹ gbọ́ ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ fẹ́ gbé lórí àwọn ọmọ yìí ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Wọlé Ṣóyínká ó tún sọ̀rọ̀ o, kò fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ ìwà ìfífi ènìyàn ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi kan tó wọ́n ti pè sí ibi ìpàdé kan ni ó ti sọ dímọ̀ pé ẹ wo, fífi ènìyàn ṣe òwò ẹrú kò tí ì tán o, ó sì wà nílẹ̀. Ọ̀rọ̀ yẹn tún jẹyọ lọ́nà àrà mìíràn. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Morocco ni wọ́n ti bọwọ́ lu ìwé gbígbọ́ ara níyé MOU lórí àwọn àkànṣe iṣẹ́ kan àti ìbáṣepọ̀ tí wọ́n fẹ́ máa jọ ṣe láàrin ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Morocco. Kí làwọn ìwé tí wọ́n tọwọ́ bọ̀ yìí, kí ló dálé lórí gangan? Màá yànnàná ẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọbásanjọ́ ló ti fi orí kó ọ̀rọ̀ o láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ló jẹ́ bàbá ìsàlẹ̀ tí ó ń ṣe àwọn ìwà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, iléeṣẹ́ ààrẹ wọ́n sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ o, ṣó tọ́ sí wọn lẹ́nu? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lórí ìjà èyí tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìlobù àti Ìfọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pé ẹ lọ bá wa kọ́ ibi ìpàgọ́ fún àwọn ènìyàn tí wọ́n sọ di aláìnílé lórí níbi ìjà náà, lẹ́yìn tí wọ́n pèsè oúnjẹ àti ohun amáyédẹrùn fún àwọn ará bí yìí. Ìgbésẹ̀ tí gómìnà tún gbére o, ó tún wá ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ohun tí gómìnà Adeleke ṣe fún àwọn ará bí yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe àlùfáà ìjọ Kátólíìkì èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ajínigbé tí ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ báyìí o. Wọ́n ní iye tí àwọn fẹ́ gbà gangan òun rèé. Èlò ni wọ́n ń pariwo pé àwọn fẹ́ gbà? Mílíọ̀nù ní o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa, owó náà pọ̀ púpọ̀ púpọ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àẹ́gọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí orí pápá kí lọ fún yín ní ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Bí n bá wá dé kí wá tẹnubọ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. A bá ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn eré ìdárayá, ta náà oníjọ́ tèmi tèmi oníjọ́ ti àná, torí àwọn ìròyìn eré ìdárayá yìí ni wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe é wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí èyí tí ó dá lórí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Umar Sodiq, òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó mà ti gba àmì ẹ̀yẹ góòlù tó dára jù tó gbá wọlé tí wọ́n gbá wọlé nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Umar Sodiq, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Valencia, ìyẹn nígbà tí ó ń ṣojú fún wọn nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna, níbẹ̀ ló ti láǹfààní láti gbá góòlù náà wọlé. Ẹ má gbàgbé pé góòlù méjì ló láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Lára góòlù rẹ̀ ni wọ́n wá ti fà kalẹ̀ wípé góòlù eléyìí ó yẹ fún góòlù tí wọ́n fi ń polówó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fún ní àmì ẹ̀yẹ náà ní àná òde yìí wípé góòlù yìí ló jẹ́ góòlù tí ó dára jù fún ti oṣù tó kọjá. Tàbá ń sọ̀rọ̀ nípa ti góòlù tó dáa jù níbi ìdíje Spanish La Liga, Umar Sodiq ló ti wá gbá góòlù márùn-ún wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Valencia lásìkò yìí. Ẹ má gbàgbé, láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad ni ó ti láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Valencia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe kíni tó gba àmì ẹ̀yẹ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín lápá bí yìí wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, Ọlá Àìná, òun gangan òun ni wọ́n ti sọ di mímọ̀ pé bó ṣe fẹ́ rìnrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni ó ti dàbí pé ó ti fẹ́ dé ìpele àṣeyọrí báyìí. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí, Ọlá Àìná, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fẹ́ ara jí o láti sọ pé òun fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Liverpool, Chelsea, Manchester City ni wọ́n ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù yìí wípé kó máa bọ̀, kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Ọlá Àìná ni ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn láti sọ wípé òun fẹ́ fẹ́ ṣẹ́ òun lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, agbábọ́ọ̀lù ọmọ ọdún 28, òun ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest níbi ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé ipò tí kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí níbi tí wọ́n dé tó yìí, mọ̀ pé àwọn náà ti wà lára àwọn top four. Bí kò bá sí ti Ọlá Àìná àti àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá ni wọn ò ní débi tí wọ́n dé ní àsìkò yìí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, wọ́n ti sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana tí wọ́n pè ní Jollof Derby ni yóò máa wáyé ní orílẹ̀-èdè England. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan ni yóò máa wáyé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ìlú London. Eric Chelle ni wọ́n kọ́kọ́ sọ di mímọ̀ pé wọn yóò kọ́kọ́ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ìlú Moscow ní ọjọ́ Ẹtì Friday, June 6 ni wọ́n fi ọjọ́ náà sí. Lẹ́yìn náà ni wọ́n yóò tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè England ní ìlú London, níbi tí wọ́n ti máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé nípa orílẹ̀-èdè Nàìjíríà ló na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé kọjá nínú ọdún tí ó lọ yìí pẹ̀lú àmì ayò 2-1. Ẹ wò ó, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè méjèèjì wọ́n fẹ́ fi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe ìgbáradì dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti South Africa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n gbé kalẹ̀ sí iwájú wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Jose Mourinho. Kí ni Jose Mourinho sọ lásìkò yìí? Jose Mourinho ló ti ń wòye wípé òun fẹ́ gbé agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, aṣọ́lé ni o, ìyẹn Henderson, ni ó ti sọ di mọ̀ pé òun ní lọ́kàn láti ṣe ìrónilágbára fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣáájú sáà tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ náà ti ṣe wá lọ, ẹni tí ń ṣe Jose Mourinho yìí, ẹ má gbàgbé wípé ẹni tí òun ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce lásìkò yìí, wọ́n sì ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àmì 9 níbi tí ọ̀rọ̀ dé dó yìí. Jose Mourinho ti wá sọ di mọ̀ pé ẹ̀kọ́ agbá aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yìí, ìyẹn Henderson, ni òun fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn lórílẹ̀‐èdè Turkey, ṣùgbọ́n òun tí mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe rí lásìkò yìí. Òun lòun forúkọ sílẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Ronaldo de Lima, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí yóò bá jẹ́ wípé Carlo Ancelotti ó gba ife ẹ̀yẹ ní sáà tó kọjá ni, wọ́n á ti ṣe bẹ́ẹ̀, wọ́n á ti lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tí ó kọjá. Ronaldo yìí òun ló tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé nígbà kan òun gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbé akọ́nimọ̀ọ́gbá mìíràn náà wọlé ní sáà tí ó kọjá, ṣùgbọ́n wọ́n fún Carlo Ancelotti ní àǹfààní láti parí sáà yẹn kó tó wá di pé sáà náà parí. Ó gbìyànjú láti gba nǹkan fún wọn. Eléyìí ni wọ́n fi yí èròǹgbà wọn padà ní pé ẹ jẹ́ ká fún láàyè sí i láti máa kó wa sòdí lọ sí iwájú. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń wòye o wípé ó ṣeéṣe kí wọ́n fẹsẹ̀ rẹ̀ lójú sí i, ó dẹ̀ ṣeéṣe kí wọ́n má fẹsẹ̀ ẹni tí ń ṣe Carlo Ancelotti lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ronaldo de Lima òun ló sọ ilé yìí pé a wọn bá ti lé tipẹ́tipẹ́ tí ó bá jẹ́ wípé ó gba ife ẹ̀yẹ fún wọn ní sáà tí ó kọjá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dédò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ FIFA ni wọ́n ti ṣe àgbékalẹ̀ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún ẹni tó bá jáwé olúborí níbi ìdíje FIFA Club World Cup? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá láǹfààní láti jáwé olúborí yóò máa lọlé pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ $125 million gẹ́gẹ́ bí owó àmúlọlé. Wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ààrẹ àjọ FIFA, ìyẹn Gianni Infantino, tó kéde ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, owó yìí ni ó jẹ́ owó tí a ti ṣe tá a ti yà sọ́tọ̀ fún ẹni bá jáwé olúborí. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìdíje náà yóò máa gbé lọ yá ní June 14 sí July 13. Wọ́n wá sọ ọ́ sí iwájú wọn ní 1 billion ló parí gbogbo ìdíje yìí, àgbékalẹ̀ rẹ̀ 1 billion ló parí o. FIFA ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, àwọn sì ń wò ó wípé àwọn yóò tún fẹ ìdíje náà lójú sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde. Ìyẹn jẹ́ nípa ti ìdíje FIFA Club World Cup gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe sọ bí wọ́n ṣe fẹ́ fún àwọn tí wọ́n bá kópa níbẹ̀ ní owó. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ ní ti àárọ̀ òní níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ kan níbo ní ilẹ̀ adúláwọ̀. Ǹjẹ́ rántí wípé ìdíje CAF, ìyẹn ti àwọn under 20, ìdíje AFCON ti under 20 tí ó yẹ kó wáyé lọ́dún yìí ní orílẹ̀-èdè Côte d'Ivoire, ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire, orílẹ̀-èdè náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ò ní lè gba àlejò ìdíje yìí o látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tí à ń wó ojútùú sí tí a sì tí ì rí ojútùú sí. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí ààrẹ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Ivory Coast, ìyẹn Yacine Idriss Diallo, tó fi léde nínú àròkọ ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé CAF ni wọ́n wá ní oṣù kan báyìí láti tètè wá orílẹ̀-èdè mìíràn tí yóò máa tẹ́wọ́ gba ìdíje náà lọ́wọ́ orílẹ̀-èdè Côte d'Ivoire nígbà táwọn ń fà sẹ́yìn. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ní àti pèrègèdè fún ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ìròyìn wà lẹ́ o, bàbá Ọbásanjọ́ tí wọ́n forí kó ọ̀rọ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ, kí ló fa ọ̀rọ̀ yìí tó tọ́ sí wọn lẹ́nu? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn èèyàn tí wọ́n ń jà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n fún wọn nípa ṣíṣe ìpèsè àwọn nǹkan kan tí yóò mú ayé wọn tún ní ìtumọ̀ àti àwọn nǹkan mìíràn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gbogbo àwọn tí Fubara yàn ní ìpínlẹ̀ Rivers kó tó di wípé wọ́n kéde ìjọba pàjáwìrì ìlú òpararọ, ẹ wá gbọ́ o, ẹni tó wà ńbẹ̀ lásìkò yìí ó ti wọ́gi lé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ máa bá ti yín lọ. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Kí ló fà á tí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti èèyàn kan láti orílẹ̀-èdè Morocco fi tọwọ́ bọ ìwé àdéhùn lórí Àwọn àkànṣe iṣẹ́ kan tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ògùn, kí ni wọ́n dá lé lórí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọjọ́ wo gan ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mú fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ìtúnu àwẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ lọ sókè náà bí bá dé kí wàá lòun náà ẹ pé kalẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí. Afẹ́pẹ́ oníṣùgbà débi tó lápẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Àwọn kókó ìròyìn tá a fún yín ṣáájú, afẹ́ túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti kéde rẹ̀ wípé ọjọ́ 29 oṣù kẹta àti ọjọ́ 1 nínú oṣù kẹrin ọdún tí a wà yìí làwọn ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún ìtúnu ààwẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ló fi ọ̀rọ̀ yìí léde lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ náà ló ti láǹfààní láti ṣe kíni, láti kí àwọn mùsùlùmí òdodo lọ́kùnrin lóbìnrin kú oríire ayẹyẹ ọdún ìtúnú àwẹ̀ èyí tó wọlé dé láyọ̀ àti àlàáfíà, àti bí wọ́n ṣe parí àwẹ̀ Ramadan láyọ̀ àti àlàáfíà. Túnjí Òjó wá rọ gbogbo àwọn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbárùkù ti ìwà tí ń ṣe bíbá ara ẹni wí, ìyẹn self discipline, ká lójú àánú, ká fi àyè gba àlàáfíà lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Túnjí Òjó ti ṣe sọ di mímọ̀ pé ẹ má jẹ́ ká tún wá gbàgbé pàtàkì ìfẹ́, dídáríjì ẹni àti ìṣọ̀kan fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Túnjí Òjó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde wípé ní báyìí o, àti kéde rẹ̀ o, ọjọ́ 29 oṣù kẹta àti ọjọ́ 1 oṣù kẹrin ọdún tí a wà yìí, April 1st àti March 31st, òun ni a ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí public holiday fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún ìtúnu àwẹ̀ ní àsìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n wá kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ fún àjọ TETFund wípé ẹ wo ilé ìkówèésí, ìyẹn library, ó wá ti di tiyín báyìí o, ẹ gbọ́dọ̀ wá bí ẹ ṣe máa parí ilé ìkówèésí yìí, ìyẹn library. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àjọ TETFund wípé èyí tí ó jẹ́ National Library of Nigeria headquarter tó wà ní ìlú Àbújá, àkànṣe iṣẹ́ tí wọ́n pa tì.
Ẹ̀yin ní kẹ́ wá bẹ̀rẹ̀ níbi tí wọ́n roko tì sí o láti rí pé ẹ parí library yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ti ṣe sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná nígbà tó sọ di mímọ̀ fún àjọ TETFund wípé ẹ wò ó, àwa náà àti gbìyànjú tó, àti ṣèyí tá a lè ṣe, àti bá yín fi owó tẹ́ ẹ fi kọ́, àti bá yín fi sínú owó ètò ìṣúná ti ọdún tí a wà yìí. Ó wá kò sọ́wọ́ yín láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní agbègbè ilé ìkówèésí yìí, ìyẹn library, National Library ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé àkànṣe iṣẹ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀ ní ọdún 2006 tí wọ́n sì gbé dé ọdún 2008, ṣùgbọ́n látàrí oríṣiríṣi ìfàsẹ́yìn wọn kò lè ṣe mọ́, wọ́n dá dúró ní ọdún 2012. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọn ló ti pé 20 ọdún tí wọ́n ti pa ibẹ̀ náà tì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ààrẹ àná Muhammadu Buhari òun náà ṣe bẹ́ẹ̀, ó gbìyànjú láti gbé, ṣùgbọ́n kò ṣe àṣeyọrí. Aláùsá wa fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, kó tó di oṣù kẹfà ọdún 2025, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ibi ìkówèésí yìí, ìyẹn library ti orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n máa parí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi tọ́rọ̀ dédò yìí o, Aláùsá tún sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara jìn fún àkànṣe iṣẹ́ yìí láti rí pé ó jẹ́ àṣeyọrí lábẹ́ ìṣàkóso òun, àti pé tí ò bá parí bí embarrassment òun ló máa jẹ́ fún ìṣèjọba rẹ̀. Wọ́n ti gbélé wọn lọ́wọ́ o, ilé ìkó ìwé sí, wọ́n ti ní kí àjọ TETFund kí wọ́n ṣe kíni, kí wọ́n máa tẹ̀síwájú níbi tí àwọn èèyàn roko ti sí lápá bẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima. Kí ni Kashim Shettima sọ lásìkò yìí? Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti fi ọjọ́rú àná rọ gbogbo àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ tó fi mọ́ àwọn adájọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ṣe rí temptation, ẹ gbìyànjú kẹ́ gbégi dínà rẹ̀ o, kẹ́ sì jẹ́ olótìtọ́ sí iṣẹ́ tẹ́ gbé dání ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ṣe ojú ìṣáájú. Kashim Shettima òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ṣe aṣọ lójú ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí wọ́n pè ní BOB ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ohun tí àwọn èèyàn ń retí látọ̀dọ̀ ẹ̀yin òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ níye dáadáa o. Ẹ má wá já wọn kulẹ̀, ẹ má jẹ́ kí àwọn owó tí wọ́n fi ń tàn yín, ẹ má jẹ́ kó wọ̀n yín lójú. Ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ òfin kò yẹ kí a máa ṣe é ní ṣekúṣẹyẹ, ó yẹ ká jẹ́ kí òtítọ́ máa fi ara hàn nípa ti ìdájọ́ wa. Gẹ́gẹ́ bí Kashim Shettima ti ṣe sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́, wọn ní gbogbo ohun tó yẹ kó máa jẹ wọ́n lógún lásìkò yìí òun ní ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n yé gba owó àbẹ̀tẹ́lẹ̀, kí wọ́n yé máa lọ́wọ́ sí àwọn nǹkan bí ìwà àjẹbánu èyí tí kò ní mú orí ìwà fún wọn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Kashim Shettima ó wá kí àwọn àjọ wọ̀nyí, ó kí wọn kú oríire látàrí bí wọ́n tún ṣe ṣe àgbékalẹ̀ àjọ kan tí wọ́n pè ní Body of Benchers Law. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí àtúnjẹ́ ká mọ ibi tí ẹ fẹ́ gbé ọ̀rọ̀ yín gbà nípa ti ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ń sọ fún àwọn ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí wọ́n tàn yín, ẹ má jẹ́ kí wọ́n fi àwọn nǹkan tàn yín láti yàbàrà kúrò lójú ọ̀nà iṣẹ́ tí ẹ gbé dání. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìhìn wọ́n fi ojú sí yín lára o. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní tẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn ayọ̀ rèé o fún gbogbo àwọn agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, bàbá Ọdún ó ń bọ̀ wá kọ̀la, bàbá dọ̀gbọ̀n oṣù ó ń bọ̀ wá kọ̀la, ó wọlé dé o. Owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣèlérí rẹ̀ fún àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, 77,000 naira ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san báyìí fún àwọn agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé nínú oṣù kẹsàn-án ọdún 2024 ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu owó yìí láti máa san fún àwọn agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n láti ìgbà náà, àlọ́lárí o, àwọn ò gbábọ̀ ni àwọn agùnbánirọ̀ ń pariwo láti ìgbà náà. Ṣùgbọ́n ní àná òde yìí, I don get alert, God win, òun ni àwọn agùnbánirọ̀ ń pariwo láti àná báyìí, látàrí bí wọ́n ṣe rí alert tótótó tó ń wọlé. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀ o, 77,000 òun ni ó ń wọlé fún àwọn agùnbánirọ̀ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe ṣe ìlérí, bẹ́ẹ̀ ni wọ́n mú ṣẹ láti àná yìí. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Ọlákúnlé Olúṣèyẹ Nafiu, òun ni ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, mo fi dá ẹ̀yin agùnbánirọ̀ lójú látàrí pé a ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì ti ṣàlàyé ìdí tí owó náà ṣe ń pẹ́ nílẹ̀ tí ò fi tẹ̀yìn lọ́wọ́ ní kíákíá. Ṣùgbọ́n lásìkò yìí ẹ ti rí i pé a ti mú ìlérí wa ṣẹ. Eléyìí ló wá mú kí àwọn agùnbánirọ̀ máa dunnú fò fáyọ̀ wípé a ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe mú ìlérí wọn ṣẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó 77,000 naira, ẹgbẹ̀rún méjì mẹ́tàdínláàlọ́gọ́rin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n san fún àwọn agùnbánirọ̀ lásìkò yìí. Ẹ wá gbọ́ o, àwọn agùnbánirọ̀ lọ́wọ́ sọ wípé kò tó wá pẹ̀lú bí nǹkan ṣe wọ́n gógógó lórílẹ̀-èdè Nàìjíríà yìí, orúkọ ní 77,000 naira. Ẹ wo àwọn nǹkan tí wọ́n ń tà lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí wípé owó yìí tá a bá ti ọ̀bẹ bọ̀ ọ́ kò tó nǹkan kan láti gbọ́ bùkátà wa, gẹ́gẹ́ bí àwọn agùnbánirọ̀ kan ṣe ti ń sọ nígbà tí wọ́n gba owó náà. Bẹ́ẹ̀ náà ni àwọn agùnbánirọ̀ kan ni wọ́n dúpẹ́, ni wọ́n gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe adarí gbogbogbò àjọ NYSC ní orílẹ̀-èdè Nàìjíríà wípé bàbá ẹ ṣé o, lásìkò tiyín yìí ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, ẹ sì parí dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo àwọn agùnbánirọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ láti àná tí wọ́n ti ń gba àláàtì 77,000 naira tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìlérí fún wọn wípé wọ́n yóò máa fún wọn láti ìgbà yìí lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agùnbánirọ̀. Kò sí ìwé ìròyìn tí kò gbé ní àárọ̀ ní èyíkéyìí tẹ́ bá láǹfààní láti gbámú ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ ìyẹn ò ní níbẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Rivers. Ẹ má gbàgbé o wípé ìpínlẹ̀ Rivers ní ìjọba nǹkan fararọ, ìjọba pàjáwìrì ni ó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àṣírí kan tuntun wá tó ẹnìkan tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ní kó lọ rọ́kúnlé ní ìgbà kan rí ní ìpínlẹ̀ Rivers ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò, ẹ jẹ́ ń sọ òtítọ́ fún yín, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n lọ gbé ìròyìn tí kò jẹ́ òtítọ́ fún ló fi gbé ìgbésẹ̀ èyí tí ó gbé láti sọ wípé kí gómìnà Siminalayi Fubara kó lọ ṣe kíni, kó lọ rọ́kúnlé fún oṣù 6, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, ẹni yìí tí ó ń sọ̀rọ̀ yìí, òun náà wà lára àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Fubara láti rí i pé ó padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Níbi tọ́rọ̀ wá dédò yìí, alága yìí ló ti wá jáde wípé ẹ wò ó, èmi ò ní rí kí n má sọ, màá rí màá sì sọ, gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí kò yé ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lásìkò yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbé ìròyìn kan èyí tí kò ṣe kíni, èyí tí kò jẹ́ òtítọ́ lọ fún láti lè gbé ìgbésẹ̀ èyí tó gbé ṣáájú ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ni ẹnì yìí wá sọ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti dàbàrú àwọn nǹkan ní ìpínlẹ̀ Rivers, ó ṣeé ṣe kó má hàn sí àwọn èèyàn, ṣùgbọ́n ti hàn sí àwa tá a wà ní ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, àwọn á gbé oríyìn fún gómìnà Fubara wípé òtítọ́ ni ó gbé dání, òun náà sì gbìyànjú agbára rẹ̀ láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Rivers. Kódà ó ṣe bẹbẹ nípa ti ètò àlàáfíà àti ètò ààbò ní ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí ó lágbára púpọ̀ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ mìíràn ló gbé wá sí iwájú yín o, wọ́n misinformation yín láti lé gómìnà ìpínlẹ̀ Rivers kúrò ní ipò rẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard ti ṣe gbé jáde nkàṣàgbà ní àárọ̀ òní. Ó dá ọ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ìpínlẹ̀ Rivers náà ni mo ti ní kí n ṣe bẹ́ẹ̀ kí n tó fún yín ní ìròyìn eléyìí náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí wọ́n wá ní kó máa tukọ̀ ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí, Vice Admiral Ibok Ete Ekwe Ibas, òun ni ó mà ti sọ bẹ́ẹ̀ ń pé gbogbo ẹ̀yin political office holders àti ẹ̀yin appointee, ẹ̀yin tí wọ́n yàn káàkiri ní ìpínlẹ̀ Rivers, gbogbo yín pátápátá o, ó yá ẹ lọ rọ́kúnlé lásìkò yìí. Ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ sí bàbá yìí tí wọ́n ní kó máa tukọ̀ ìṣèjọba ní ìpínlẹ̀ Rivers ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí ó fi sí ojú òpó ayélujára tí ó sì fi léde fún àwọn oníròyìn ní àná òde yìí wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀gá mi tó wà lẹ́nu iṣẹ́ lásìkò yìí, wọ́n ní kí n jíṣẹ́ fún gbogbo yín o wípé gbogbo yín pátápátá tí wọ́n yàn sí ipò òṣèlú àbí sí ipò kan ní ìpínlẹ̀ Rivers lábẹ́ ìṣèjọba gómìnà àná Siminalayi Fubara, wọ́n ní kẹ́ lọ rọ́kúnlé báyìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé gẹ́gẹ́ bí agbára tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lé ẹni yìí lọ́wọ́ ló fi pa á láṣẹ o wípé ní báyìí àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn akọ̀wé, àwọn èèyàn bíi akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Rivers, olórí fún àwọn òṣìṣẹ́, àwọn alábòjútó, àwọn alága àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan àti àwọn special assistant, àwọn olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Siminalayi Fubara, wọ́n ní gbogbo wọn pátápátá o ni wọ́n ti ní kí wọ́n lọ rọ́kúlé. Ó sì bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Rivers nìyẹn o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o, ìpínlẹ̀ Rivers níṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ lásìkò yìí látàrí ìṣèjọba pàjáwìrì ìlú òpararọ èyí tí ó ń lọ lápá bìyẹn. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti rí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ sí àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ wá gbọ́ o, àjọ INEC ni wọ́n ti sọ dímọ̀ wípé bá a ṣe ń fi ojú sọ́nà fún ètò ìdìbò ọdún 2027, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé a ti rí ìwé kan gbà, ìwé tó pọ̀, ìwé pélébé tó pọ̀ dáadáa láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tuntun. Ọwá tó mélòó ni wọ́n? 91, ìyẹn 91 political party ni wọ́n ti wá sọ wípé àwọn fẹ́ fi orúkọ sílẹ̀ o láti dá ẹgbẹ́ òṣèlú tiwọn sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, gbogbo eléyìí ni àwọn fẹ́ fi tó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí wípé àwọn èèyàn ti ń ṣe ìpalẹ̀mọ́ o láti sìn lọ nípa ti ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé a ní láti kéde rẹ̀ lásìkò yìí fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n pọ̀ níye dáadáa wọ́n mà ti wá fi orúkọ sílẹ̀ nígbà àwọn náà fẹ́ dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi rán ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ INEC lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni ó dàbí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ máa ṣe kíni, wọ́n fẹ́ máa rí sí ọ̀rọ̀ ìdásílẹ̀ ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé nínú oṣù tí a wà yìí gangan ni adíje dupò ààrẹ àná, ìyẹn Àtíkù Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi, Nasiru El-Rufai ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn fẹ́ dá ìgbìmọ̀ tí àwọn sílẹ̀ láti gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Ọdún 2027 níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ní ó dàbí pé àwọn náà fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ gbórí wọlé o nípa dídá ẹgbẹ́ òṣèlú mìíràn sílẹ̀ àbí kí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan láti ró lágbára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo gbogbo ẹ̀, àjọ INEC àwọn ni wọ́n sọ̀rọ̀ láàárọ̀ yìí o wípé ìwé tá a rí gbà ó pọ̀ o, 91 applications òun ni a ti rí gbà lórí wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọgbà àtúnwàṣe. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan, ìròyìn kan èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde wípé a eléyìí ó ń kọ àwọn lóminú àwọn ọmọ kéékèèké tí àwọn ní àkọsílẹ̀ rẹ̀ tí wọ́n wà ní ọgbà àtúnwàṣe prison ní ó ń lọ bí 26,000, 26,000 children ni wọ́n wà ní ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Wọ́n wá sọ dímọ̀ pé ó dàbí pé eléyìí ó ti tàpá sí òfin òmìnira fún àwọn ọmọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹnìkan tí ó jẹ́ ọ̀gá àgbà tó tún jẹ́ alukoro fún ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé, Ọ̀gbẹ́ni Ozoya Imohim, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Àbújá ní àná òde yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, ti ṣe sọ di mímọ̀ wípé a eléyìí ó ń kọ wá lóminú pẹ̀lú bí àwọn kan ṣe wà ní ọgbà àtúnwàṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọdé yìí wọ́n ti ń pọ̀ ju o, tí àbá ṣọ́ra ó ṣeé ṣe kí àwọn ọmọ yìí kí wọ́n dàgbà síbi tí wọ́n wà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Alákòóso wa sọ di mímọ̀ pé nǹkan ò fara rọ lásìkò yìí ní ọgbà àtúwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá pè fún ìgbésẹ̀ pàjáwìrì láti tètè wá ojútùú sí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké wọ̀nyí tí iye wọn tó 26,000 tí wọ́n wà ní ọgbà àtúnwàṣe, ìyẹn prison, ní orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó wá fi dá àwọn ará ìlú lójú wípé ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti tètè wá ojútùú sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, láti lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n pọ̀, tí wọ́n lọ bí 26,000 tí wọ́n wà ní ọgbà àtúnwàṣe. Ọ̀nà wo la lè fi fìyà jẹ wọ́n kí wọ́n sì máa bá tiwọn lọ? Ọ̀nà wo la tún lè gbé ọ̀rọ̀ wọn gbà? Gẹ́gẹ́ bí Olúbùnmi Túnjí Òjó ti ṣe sọ di mímọ̀ pé ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí tá a fi ronú kan eléyìí ni wípé àwọn àtúnṣe kan yóò máa wáyé ní ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ ọ́, ilẹ̀kùn wọn ní ẹ jẹ́ ká sọ fún yín, àwọn ọmọ kéékèèké tí wọ́n wà ní ọgbà àtúnwàṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, 26,000, 26,000 children ni wọ́n wà ní ọgbà àtúnwàṣe. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ti wá ọ̀nà tí wọ́n fẹ́ ṣe kíni tí wọ́n fẹ́ gbà dí wọn kù àbí kí wọ́n yọ̀ǹda wọn. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá wọn jẹ́ lọ sókè lọ́hùn-ún kí lọ kọ́nà mọ́ ohun tí à ń tà. Bí n bá lọ, bí n bá dé, ìròyìn wà lẹ́ o. Bàbá Ọbásanjọ́ tí iléeṣẹ́ ààrẹ sọ òkú ọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ tí bàbá sọ, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìwé àdéhùn gbígbọ́ ara ẹni yé tí ìjọba ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Morocco tí wọ́n ti ọwọ́ bọ̀, kí ló dálé lórí gangan? Àwọn àǹfààní wo ló máa ṣe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjà tó ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ìlú méjì, ìgbésẹ̀ wo ni gómìnà Adeleke ti gbé nípa ti ìṣẹ̀lẹ̀ náà? Màá láǹfààní láti yànnàná ẹ̀ fún yín tí n bá dé. Ọ̀rọ̀ Wọlé Ṣóyínká ó wà ńlẹ̀ o, màá yànnàná ẹ̀ fún yín. Ẹ jẹ́ n lọ sókè, bí n bá dé kí n yànnàná ẹ̀ délẹ̀ dáadáa. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ló ní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, Tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun, a ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóròró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà. Ìpolówó ọjà làgùnmọ̀wò níkànnì tí a wà yìí. Ẹ ti rí bí a ti ń bá àwọn ènìyàn polówó jọ polówó lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìkànnì tí a wà yìí. Kí lẹ̀yin ṣe, kí lẹ̀yin tà? Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀tà ní tà kan ẹran kọ́mọ ẹranko míì ó tó tà. Àwa níkànnì tí a wà yìí, kí ajé lè máa búgbájẹ fún yín làwa náà ń gbé dání. Gẹ́gẹ́ bí ẹ ti máa ń bá wa dòwò pọ̀ lóòrèkóòrè, ẹ bá wa dòwò pọ̀ kẹsì rí pé dídùn lọ́sàn àsòkùn yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ẹ̀ ń rí lójú amóhùnmáwòrán yín yìí, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe kíni, láti kàn sí, láti gbà kàn sí wa fún ìpolówó ọjà níkànnì tí a wà yìí gangan. Ẹ dán wa wò kẹsì rí pé dídùn lọ́sàn àsòkùn yín. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí gẹ́gẹ́ bí a ti kọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn nìyẹn o fún ìpolówó ọjà. Kò síbi tí ọwọ́ jèrè wa kò dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dòwò pọ̀, ẹ bá wa gbàbẹ̀ ibi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò yẹn tó ń wò yín, ẹ fi gbà kàn sí wa ní àárọ̀ òní. Ó dá o, Yorùbá bọ̀, òun ibi tí a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ̀jẹ̀ ń sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dédò yìí wípé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni wọ́n mà ti sọ ọ̀rọ̀ kan nípa ti ìwà fífini ṣe òwò ẹrú ní ilẹ̀ káàárọ̀ òjíire àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ló sì ṣe kíni, ló sì ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Ó pọ̀ dà wípé àwọn èèyàn kan wọn kò fi ara sí ní wọn kò jẹ́ kí wọ́n rí dáadáa. Ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ìwà òwò ẹrú, fífi ẹni ṣe ẹrú, ó sì ń wáyé o ní ilẹ̀ adúláwọ̀ àti àwọn ibòmíràn káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ti àjọ United Nations gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú New York ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ní Wọlé Ṣóyínká ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a nílò láti ṣe àtúnṣe sí àwọn nǹkan èyí tí ó jẹ́ ti ìgbà ìwáṣẹ̀. A gbọ́dọ̀ túnṣe lásìkò yìí, a sì gbọ́dọ̀ kọ́, a sì gbọ́dọ̀ ṣe ọjọ́ iwájú wa lọ́ṣọ̀ọ́ fún ìdájọ́ òdodo láti máa lékè ní àwọn ibìkan ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè àgbáláyé. Wọlé Ṣóyínká yànnàná wípé ẹ wò ó, ẹ má sọ wípé kò sí mọ́ o, ó sì ń wà. Ìyẹn òwò ẹrú, ọjà ẹrú ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè àgbáláyé, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ó sì ń wáyé o, àwọn sì gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti gbógun ti irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìwà yìí ó máa ń dínà àwọn nǹkan kan fún àwọn èèyàn àti àwọn èèyàn tí wọ́n kó lẹ́rù yìí, kì í fún wọn ní àǹfààní láti lè ní ọjọ́ iwájú rere. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ti ṣe sọ di mímọ̀, ó wá tún ní àwọn tí ń lọ́wọ́ sí rírà títà ẹrú yìí, wọ́n gbọ́dọ̀ tún wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ti àwọn náà láti rí pé irúfẹ́ ìwà yìí ó di ohun ìgbàgbé káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Wọlé Ṣóyínká sọ di mímọ̀ wípé ṣe rántí Wípé àwọn ọmọbìnrin tí wọ́n lọ bíi 290, 279 tí wọ́n jí ní ilé ìwé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ Chibok girl yìí, wọ́n ní ibo ló wà lásìkò yìí? Ó ṣeéṣe kí wọ́n ti máa fa àwọn ọmọ yìí náà ṣe òwò ẹrú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe. Wọlé Ṣóyínká ti ṣe wá sọ di mọ̀. Wọlé Ṣóyínká lákòótán, ó wá sọ di mọ̀ pé ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti irúfẹ́ ìwà yìí fún ìlọsíwájú àwọn nǹkan tó dáa ní orílẹ̀-èdè àgbáláyé, kó má bàa ṣe ìpalára púpọ̀ fún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọlé Ṣóyínká sọ̀rọ̀, a gbọ́dọ̀ fi gbogbo ọ̀nà ohun tá a bá ní láti gbógun ti ìwà òwò ẹrú ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè àgbáláyé. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, ẹ lọ láǹfààní láti kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìpínlẹ̀ Ògùn òun ni mo wà lásìkò yìí, níbi tí ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn àgbọ́yé pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Morocco. Wọ́n fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ báyìí ni o láti ṣe àwọn àkànṣe iṣẹ́ kan tí wọ́n pè ní ìpèsè agbára, power generation, àti àwọn nǹkan tó dá lórí ètò ẹ̀kọ́, ilé ìgbé, àkànṣe iṣẹ́ kíkọ́ àti àwọn ìdàgbàsókè pápákọ̀ ẹrù àti àwọn nǹkan mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, gbogbo pọ̀wọ̀ ṣìnṣìn títọwọ́ bọ ìwé yìí òun ló máa wáyé ní ọ́fíìsì gómìnà ní Òkè Mọ́sàn ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí, níbi tá a ti rí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n bu ọwọ́ lu ìwé àdéhùn gbígbọ́ra ẹni yé yìí, MOU, ni wọ́n bu ọwọ́ lù lórúkọ ìjọba ìpínlẹ̀ Ògùn, tí ẹnìkan tó sì wá láti orílẹ̀-èdè Morocco, ọ̀gbẹ́ni Ali Zerouali, tóun náà ṣe bẹ́ẹ̀ tó bu ọwọ́ lu ìwé náà lórúkọ orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Morocco. Níbi pọ̀pọ̀ ṣìnṣìn yìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ti kọ́kọ́ gbóríyìn fún orílẹ̀-èdè Morocco wípé ẹ ṣé o fún èyí tẹ́ tún wá ṣe fún wa ní ìpínlẹ̀ Ògùn, a mọ̀ lóore o, a kò fi ojú kéré gbogbo eléyìí tí ẹ̀ ń ṣe, pàápàá jùlọ lẹ́ka ti ètò ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀rọ, ìpèsè àwọn nǹkan àti ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní a ṣe kíni ní a mọ iyì rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ di mímọ̀ pé àwa náà a ti ṣetán láti kọ́ àwọn nǹkan tàbí ìkejì láti ọ̀dọ̀ yín ní orílẹ̀-èdè Morocco, èyí tí yóò fún wa ní àǹfààní láti lè mú àdínkù bá àwọn nǹkan kan èyí tí à ń náwó owó gegere tí à ń ná lé lórí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé àṣeyọrí tí ẹ̀ ń ṣe lórílẹ̀-èdè Morocco, ẹ jẹ́ kí irú ẹ̀ náà wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí á máa dùn mọ́ wa nínú púpọ̀ púpọ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé àwọn tún ní lọ́kàn wípé ìwé tí àwọn jọ tọwọ́ bọ̀ yìí yóò ṣí àwọn nǹkan tó máa mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Ẹ wò ó, gómìnà sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ṣàǹtẹnumọ́ ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti àwọn okòwò lẹ́ka ètò ọ̀gbìn tó fi mọ́ ìmọ̀ ẹ̀rọ lẹ́ka ètò ọ̀gbìn, wípé gbogbo eléyìí orílẹ̀-èdè Morocco ni wọ́n kájú òṣùwọ̀n nípa tí àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀-èdè àgbáláyé làwọn ṣe fi ààyè gbà wọ́n. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ̀rọ̀, wọn ní níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ò ní tẹ̀sẹ̀ dúró láti máa bu omi rin ìbáṣepọ̀ èyí tí ó ti wáyé láàrin ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Morocco, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn náà ní àná òde yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ lọ láǹfààní láti kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí wípé ìjà kan ni ó máa ń ṣe bẹ́ẹ̀ ló ń wáyé ní ìlú Ìfọ̀n àti ìlú Òbó tó fi mọ́ Ìrìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Ǹjẹ́ wàá mọ̀ wípé lásìkò yìí, ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè Òun ni ó ti ṣe àgbékalẹ̀ ibi ìpàgọ́, ìyẹn camp, fún àwọn ọmọ onílùú tó jẹ́ wípé wọn ò nílé lórí wọn lásìkò yìí, látàrí bí wọ́n ṣe ṣe ìpalára fún ilé wọn tí wọ́n dáná sun àwọn ohun tí wọ́n fi ń wá ohun tí wọ́n fi mú nǹkan lọ sí ẹnu ní àwọn ìlú tí ọ̀rọ̀ kàn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó máa ṣe ìpalára fún àwọn dúkìá tí ó níye lórí, tí iye rẹ̀ sì ń lọ bí ₦2 billion nígbà tí wọ́n ṣe àkọsílẹ̀ ohun tí wọ́n ṣe ìpalára fún. Ẹni tí ó wá sọ ọ̀rọ̀ yìí lórúkọ gómìnà Adeleke, òun náà ní agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed. Òun ló ti sọ dímọ̀ pé gómìnà Adémọ́lá Adeleke ni ó ti pa á láṣẹ fún àwọn èèyàn kan láti lọ ṣe àgbékalẹ̀ ibi ìpàgọ́ káàmpù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn ènìyàn tí ìjà náà sọ di aláìnílé lórí ní ìlú Ìfọ̀n, Ìlóbù àti Èrè Ọ̀ṣun. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé gómìnà Adeleke wọ́n tún pa á láṣẹ wípé ṣáájú mo ti ní kẹ́ fún wọn ní àwọn ohun amáyédẹrùn, ìpèsè oúnjẹ, àwọn nǹkan tí ayé wọn á fi nítumọ̀ fún ìgbà tí gbogbo ẹ̀ á fi ṣe bẹ́ẹ̀ tá fi ṣe rẹ́gí fún àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ nínú ọ̀rọ̀ náà wípé gómìnà Adémọ́lá Adeleke ni wọ́n gbìnàyà kínní yìí láti jẹ́ kí àwọn ará bí yìí kí wọ́n ní ayé tó ní ìtumọ̀ lásìkò yìí, torí pé ìjà náà ó ti dàbàrú àwọn nǹkan fún wọn nípa dúkìá, okòwò tí wọ́n ṣe, wọn ò mà ní àgbẹ́kẹ̀lé kankan mọ́. Ló jẹ́ kí gómìnà yìí wá gbérúfẹ́ ìgbésẹ̀ yìí fún àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n wá ní ẹ̀yìn ẹ̀ṣọ́ aláàbò, ẹ rí dájúdájú pé àwọn ará bí yìí wọ́n débi pàgọ́ náà láyọ̀ àti àlàáfíà láì fi ara pa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ni ó tún ké sí àjọ tí ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì NEMA wípé dákun, ẹ kún wa lọ́wọ́, iṣẹ́ yìí a kò lè dá ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, gómìnà Adeleke wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n sọ di aláìnílé lórí látàrí làásìgbò tó wáyé ní àwọn ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ààrẹ àná o, Olúṣẹ́gun Ọbásanjọ́, látàrí bó ṣe bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé irú ìpinnu wo ló ṣe yìí láti kéde ìpè pàjáwìrì, ìjọba pàjáwìrì ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ẹ̀rọ ayélujára social media, Olúṣẹ́gun Dàda, òun ló ṣe àpèjúwe Ọbásanjọ́ gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ èyí tí ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló sọ ní ìlú Àbújá lọ́jọ́ Ajé àná. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń ṣe ohun tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n èyí tí bàbá Ọbásanjọ́ ń ṣe yìí wọn kò ṣe dáadáa rárá o, wọ́n fẹ́ fi máa dàbàrú àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní. Ẹ má gbàgbé pé Ọbásanjọ́ òun ló sọ ọ̀rọ̀ kan tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ní kí gómìnà Siminalayi Fubara kó lọ rọ́kúnlé òun, igbákejì àti àwọn ìgbìmọ̀ rẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dòyìí dáadáa yìí ló wá nàka ẹ̀sùn sí bàbá Ọbásanjọ́ wípé ó ń sọ̀rọ̀ rẹ̀ di afọbajẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ibìkan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé bàbá OBJ wọ́n kàn ń gbìyànjú láti máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti máa ṣe kíni, láti máa fi ṣì àwọn ènìyàn lọ́nà wípé ìṣèjọba tí ò dára ló wà lórí ipò lásìkò yìí. Ẹ wò ó, gbogbo Eléyìí ni ẹni yìí sọ sí bàbá Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé bàbá Godfather hypocrisy òun ni ẹ jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n máa fìyẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Ìròyìn eléyìí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ajínigbé o, tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn fẹ́ gba ₦20 million láti yọ̀ǹda àlùfáà ìjọ Kátólíìkì èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Imo. Níbi tọ́rọ̀ dédò yìí àti mọ̀ bí wọ́n ṣe máa sanwó náà kí bàbá náà lè kúrò lọ́dọ̀ àwọn ajínigbé. Reverend Father John Ube Eche òun ni wọ́n sọ pé wọ́n jí gbé o, tí wọ́n sì ń béèrè ₦20 million fún ránsọ́ọ̀mù láti gba bàbá náà sílẹ̀ lásìkò yìí. Ẹ wò ó, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀, á kó bàbá yìí yọ lọ́wọ́ àwọn ajínigbé yìí. Ó ní àṣẹ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Èwo nínú àwọn ìròyìn yẹn lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Ẹ ti mọ̀ bẹ́ẹ̀ tí máa ń bá wa dá sí abẹ́ comment section wa, ẹ fi sí apá abẹ̀yẹn, àwa ó láǹfààní láti ṣe kíni, láti kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé, kó lè dé gbogbo ibi tó ó yẹ kó dé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti ṣe mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mí mà kì í ṣe àìmọ̀pólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn táfi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwa láwọn máa ṣe nǹkan nǹkan ṣe wa. Ire o, ire kàtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.